Sọ pé yóò ẹyẹ tó bá fapá kan fò fẹ́ jábọ́ nìyẹn.
Ó ṣe wọ̀.
Ṣùgbọ́n ṣíwájú ohun gbogbo, Lẹ́kan Adégbè lórúkọ tèmi, Lẹ́kan Lókòso làwọn èèyàn mọ̀ mí sí Ìsẹ́yìn òní mí ọmọ ẹbẹ̀ ìdìmọ̀kọ́. Ẹ tún káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò Ojú Abẹ tá a pè ní abala ìgbàlejò. Bákẹ́nẹ́, ó ti ṣe é létí lórí ohun tá a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Kákọ́ ṣàfihàn àwọn àlejò wa, Bákẹ́nẹ́.
Àlejò wa àkọ́kọ́ lórí ètò Ojú Abẹ ní ìrọ̀lẹ́ tòní, eléyìí tó jẹ́ àṣekágbá lọ́sẹ̀ yìí, ó náà ni amòfin ni wọ́n, amòfin ni wọ́n tí wọ́n sì tún jẹ́ ọ̀gá àgbà fún àjọ elétò ìdìbò ilé wa ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Resident Electoral Commissioner, Ọ̀yọ́ State, Amòfin Mutiu Agbókè. Wọ́n ti wà nínú kolo pẹ̀lú wa. Ẹ bá kí àwọn aráalé kọ́ lè mọ̀ pé wọn ò ní fẹ́ lèmi ṣe yín.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Mo ṣe sọ̀rọ̀ yẹn, á rò pé wọn kì í sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tá a bá
Gbà bọ́ sí gbàgàdì ẹ mọ̀. Ẹnì kejì náà lórí ètò lónìí, ó náà ní gbajúgbajà ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ògùn, ó náà ní Honourable Ọmọlàjà Ayọ̀délé Májẹ̀kódùnmí. Ẹ káàbọ̀ sórí ètò Ojú Abẹ.
Ẹ kú iṣẹ́, olóòtú.
Lóní pápáká kákan lo agbami ètò, bá kẹ́nẹ́. Ẹ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Amòfin Mutiu Àgbókè. Tá a bá ń sọ̀rọ̀ nípa òfin ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sọ̀rọ̀ wípé òfin tá a fi ń ṣètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó fààyè gba àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan. Nígbà tá a bá fẹ́ dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí àwọn èèyàn bá débi tí wọn yóò dìbò, wọ́n ní bí card reader bí ò bá ṣiṣẹ́ dáadáa, card reader tí wọ́n bá fẹ́ fi tẹ̀ka, wọ́n ní kò ní kéèyàn má fọwọ́, kéèyàn má fi nǹkan kan kọwọ́. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yìí ń la àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà pé ṣé kò sí àwọn ìgbésẹ̀ tó yẹ kí àwọn àjọ INEC wọn máa ti gbé síwájú ètò ìdìbò. Ẹ̀yìn ẹ̀ dúró ń bẹ̀ àwògedengbe. Bàbá tí wọ́n ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà rí pé lákòókò tá a wà yìí, tó tiẹ̀ da tó fún ìlànà ìṣèjọba wa pé ètò ìdìbò kún ọdún 2, ó kún ọdún 3, a ti bẹ̀rẹ̀ sí ní parí pé lágbájá báyìí ló fẹ́ dìbò. Ṣé kò sófin tí yóò di kínní ìkùn ni? Méjì mo béèrè o, Barrister Agbókè.
Ẹ ṣeun. Àkọ́kọ́ ni pé ẹ jẹ́ kí n mú láti ibi ẹlẹ́ẹ̀kejì. Kò sí ibi tẹ́ ti máa rẹ́nikẹ́ni tí ó bá kù ọdún 3, ọdún 2, tá a máa sọ fún yín wípé ẹ dìbò fún mi. Tẹ́ ẹ bá rí ibikíbi, ẹ lè fún mi lẹ́gbàmpù nsìn so that kájọ wò.
Ipe kí ẹ tí wọ́n ti ń ṣe ìpolongo bólẹ̀.
Yes, kẹ́nìkan máa sọ wípé èmi ní kẹ́ ẹ dìbò fún báyìí. Ó yàtọ̀ sí wípé mò ń fi èrò ọkàn mi hàn láti jáde.
awareness
Ìyàtọ̀ wà ní méjèèjì. Kẹ́nìkan sọ wípé ní àdúgbò yìí o, èmi ní kẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí senator tó máa lọ rojú yín láàárín ọdún 3 àbọ̀dún 2 sásìkò tá a fẹ́ dìbò.
Àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn.
Kò sí, ṣùgbọ́n ẹ máa rí èèyàn tó máa lẹ poster, tó máa lẹ sign kinní ńlá yẹn, tó máa sọ wípé mò ń rò ó, mò ń jẹ̀ràn, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, mò ń gbà lérò pé mo fẹ́ ṣojú yín.
mò ń gbà lérò,
Ìyàtọ̀ wà ní méjèèjì.
Ṣùgbọ́n ẹ jẹ́ sáré fẹ́lẹ̀, ẹ jẹ́ àwọn kan pariwo.
Ẹ má ìfi sí, ẹ má ìfi sí.
Wọ́n ní ká má
Ẹ má ìfi sí. Ṣé rí nǹkan tí yóò bá yé wa, àfi ká jẹ́ kó yá àwọn èèyàn.
ká là yéra wa.
Ìyàtọ̀ tó wà ní méjèèjì ni wípé kò sófin tó sọ wípé o ò lè sọ intention ẹ.
Èròǹgbà wa.
O kò sófin tó sọ wípé èèwọ̀ ni kó o máa fi ọgbọ́n ọgbọ́n fàwọn èèyàn mọ́ra wípé mò ń gbèrò báyìí o. Ok, fàpẹẹrẹ ń sìn, lọ́jọ́ iléyà àbí lọ́jọ́ Christmas, nǹkan tí èèyàn lágbájá ò kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí wípé kò rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun fẹ́ jáde, ó wà wò pé báwo ni mo ṣe lè káwọn èèyàn yìí mọ́ra. Ó wá bẹ̀rẹ̀ sí ṣàwíánẹ́sì ládùúgbò ẹ̀, ó pa màálù rẹpẹtẹ, wọ́n jẹun, ó ṣe gbogbo ẹ̀, kò sọ pé òun fẹ́ jáde bọ́ ó ṣà ń sọ bí ẹ nà bí ẹ nà, àwọn èèyàn ti ń mọ̀ ọ́ lẹ̀. Ìyẹn kò sí láì fi iná ẹ̀. Ìyẹn ò dẹ̀ túmọ̀ sí pé ẹni yẹn ti ń polongo wípé òun ní kẹ́ ẹ dìbò fún. Now, ẹ dìbò fún mi proper, ẹ dìbò fún mi proper, èmi ni mo dáa jù, mo dáa, èmi Mutiu Agbókè, mo dáa ju Saheed Alápòtí tó mò ń wò lọ́ọ̀kan yìí lọ. Ẹ tó dáa jọ lọ primary school ni o, so ẹ má bínú o, ẹ ń bá dẹ̀ jọun la máa fi ń wé o.
Ìpè pa ọjọ́ pósí ẹ̀ lérí.
Pé èmi ni mo dáa jù lọ. Ìyẹn máa ṣẹlẹ̀ ẹ́ ní ọjọ́ tí INEC bá gbé timetable jáde wípé ọjọ́ báyìí ẹ gba form, ọjọ́ báyìí ẹ ṣe primary, ọjọ́ báyìí ẹ submit form, ọjọ́ báyìí ẹ bẹ̀rẹ̀ sí í ṣèpolongo. So olóṣèlú tó rí ẹ̀ bá pé, torí ẹ̀ dẹ̀ fapo ẹ̀ tó dẹ̀ gbọ́n, kò ní dúró dìgbà.
Tó jẹ́ yí pé ńgbà tá INEC bá tó ṣe ẹ̀ gbé post, kí la ti ń pè, timetable jáde, láṣẹ máa wá sọ fáráàlú tó fẹ́ kọ́ dìbò fóun wípé Àná olóṣèlú yẹn ó bùkù.
Wọ́n gbárùkù tí òun. Eléyìí tó gbà ẹ faramọ́ pé mo ń gbà lérò, mo fẹ́ ṣojú yín, ẹ tì mí lẹ́yìn, ẹ jẹ́ a máa háwèé, ẹ jẹ́ a máa gba ètò ìlera ọ̀fẹ́ lè mí láì ṣe pé mo fẹ́ ṣèpolongo.
Wọ́n sì máa pín rẹ̀ sí bíi palliative.
Kí máa pín ìrẹsì bíi palliative.
Lẹ́kan, mo rò pé ẹgbẹ́ láyé ọ̀rọ̀ tí mo Sórí ìtumọ̀ tó bá wùn kẹ́ fún ṣẹ̀rẹ́ mi, òfin lèmi máa ń tú.
Ó yé mi, ó yé mi. Ẹ àsọpọ̀ ẹ̀ tó fi.
Ṣàfarabalẹ̀, ṣàfarabalẹ̀. Sórí gbogbo nǹkan tí mo kà lẹ̀ yìí, kò sẹ́nikẹ́ni tó lè ṣe tó fi kankan lè mú, torí wípé bó bá ṣe ń yàn nìyẹn ṣe lè pera ẹ̀ lẹ́yìn odi. Sọ̀rọ̀ mi yẹn sìn.
Ìsẹ́yìn Orò náà àánú Ìsẹ́yìn Orò l'Abẹ́òkúta.
But you see, ṣé rí gbogbo ilé ìtàn sọ yìí náà, látara wípé àwọn tó ń ṣe yẹn náà, wọ́n ń ṣe torí pé wọn ò fẹ́ ta lu òfin ètò ìdìbò, torí pé òfin yẹn wà wípé ọ̀ǹtí INEC bá tálẹ̀ yín rí tó bọ́ta tó sọ wípé ó yá, òun fẹ́ campaign o, ẹ̀yin ará mọ́, ẹ̀yin ará àṣàbọ̀, ẹ̀yin ará àṣàlẹ̀ gbé, ó yá, ẹ wá, ẹ wá. Kò sẹ́nikẹ́ni lọ́dún kejì sásìkò ìdìbò ọdún kẹta, 2000 and kilawa, 2021, a sì ní 2022, a dẹ̀ ní 2023 February, òun ní election year. INEC máa mú jẹ́ a máa tó gbé timetable jáde. Lọ́tọ̀ǹtì tí yẹn bá jáde, ẹ lè rẹ́nikẹ́ni kó bọ́ta pé èmi rèé ni mo dáa jù, ẹ dìbò fún mi. So ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ tí dáhùn ìbéèrè kejì.
Ìbéèrè kejì.
Ẹ lórí àwọn kùdìẹ̀kudiẹ tó ń bẹ.
Ẹ ṣeun. Ṣe rí, ẹ máa jẹ́ àṣọṣọ, kò sí nǹkan tó ń jẹ́ kùdìẹ̀kudiẹ. Kí ni òkùdìẹ̀kudiẹ? Bí mo ṣe jókòó, ìṣe kùdìẹ̀kudiẹ ò sí lára mi?
A lè ṣe pé.
Kò sí nǹkan kan tí òkùdìẹ̀kudiẹ. Bí mo ṣe ń wọ gan yìí, ṣé òkùdìẹ̀kudiẹ filáìdà?
Láàrin àtúntọ́ màtẹ̀ láàrin ẹ̀yìn mẹ́rẹ̀.
So Kò sí lágbàńlá ayé lẹ́kan, kò sí lágbàńlá ayé nǹkan tí òkùdìẹ̀kudiẹ.
ẹ̀mí nìkan mi mà dé fìlà.
Amẹ́ríkà election tó ṣe lọ́tọ̀ yìí, mo fọlọ́n búra fún ẹ, mo mọ̀ọ́mọ̀ tẹ̀bàtì láti ìgbà tá a ti tó ti bẹ̀rẹ̀ tá a fi parí ẹ̀ ni. Tí n bá jókòó lé lórí kí n kọ nípa kùdìẹ̀kudiẹ tó bá a lọ.
Ẹ kọ tó 500 pages.
Kò sí ibikíbi lágbàńlá ayé tó lè bá bọ̀. Pẹ̀lú ẹ̀ náà, a lè fi tiwọn kùdìẹ̀kudiẹ tiwọn ẹ káwá sọ wípé ẹ wò òun nìyẹn. Even Amẹ́ríkà, ìlú Amẹ́ríkà tó jẹ́ wípé
Tí a fi ń ṣe àwòkọ́ṣe.
Ọ̀rọ̀ burúkú nìyẹn, kò tọ́ sí wa lẹ́nu rárá, torí pé èèyàn tó ti ń gbègbè sí ayé over 200 years, ẹ ó wá ń ṣe àwọn nǹkan kan, nǹkan tó dẹ̀ ṣe ìyọ́ Ọlọ́run kọ́ ló gbé kalẹ̀. Nǹkan tó Ọlọ́run bá gbé kalẹ̀ nìkan ni ò lè yí padà, ni ò lè bá bùkún díẹ̀. Ṣùgbọ́n tọ́mọ èèyàn tá a fọpọlọ gbélẹ̀, àyè yóò dàrú, àtúnṣe yóò dà. Ẹ wòrán sìn, tó bá pẹ́ Nàìjíríà, ẹ máa ẹ já gbọ́ dáadáa, tó bá pẹ́ Nàìjíríà láti rí kí àwọn tọ́ọ̀gì, àwọn jàǹdùkú olóṣèlú àti gbogbo wọn kí wọ́n lọ bá àwọn wa ní Nàìjíríà wa, ẹ máa gbọ́ mi o, ìbàjẹ́ ti tó ga àti tó wà nísàlẹ̀, kí la máa sọ?
aṣòfin, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin.
À ní pé toró jẹ́ Nàìjíríà ní jáde Áfíríkà Ẹ ṣe bí àwọn náà èèyàn ni wọ́n, wọn ò rírú ẹ̀rí láyé wọn.
Kò lè ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó.
So ibi tí mò ń dáhùn lọ ni pé nǹkan tẹ́yìn pé ń kùdìẹ̀kudiẹ yẹn, ìpèníjà ló jẹ́ fún INEC. Ìpèníjà yẹn kẹ̀, tá a bá ṣèdìbò kan, ẹ a máa bọ́ nínú ẹ̀, a tún bọ́ sí mi, a kú òun bẹ́ẹ̀, a tún bọ́ sí mi, a kú òun bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, àwọn òbò tá a ti ń ṣe lẹ́kọ̀ọ̀kan èkejì, fàpẹẹrẹ ní àìpẹ́ yìí, mo wà lẹ́kọ̀ọ́ tá a lọ ṣèdìbò senatorial election kan tó jẹ́ pé Àtúndì ìbò.
Bí àtúndì ìbò.
Ẹkùn ìlà oòrùn, Lagos East.
Jẹ́ o ṣeun, tó ní í ṣe pẹ̀lú Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kì àtàwọn ibì kọ̀ọ̀kan bẹ̀. Mo wà ń bẹ̀, àwọn nǹkan tá a ṣe ń bẹ̀ tó kù díẹ̀ káàtó àti nóòtì ẹ̀, a máa kó gbogbo ẹ̀ papọ̀ ní March 6 or 9 sìn. A máa ṣe election kan again náà ní ìlú kan nílẹ̀ Haúsá ìsí, a máa tún ṣe náà ni. Gbogbo eléyìí, kùdìẹ̀kudiẹ tá a bá rí, ẹ a máa kó papọ̀.
Yóò jẹ́ bí ẹ̀kọ́.
A wá jẹ́ bí nǹkan tá a máa wá tún ṣe fún dìbò gbogbogbò. Bọ̀ tẹ́yẹ̀ kan bá rí kan, fàpẹ̀rẹ̀ Ìsẹ̀yìn oníròyìn, lọ́jọ́ ìdìbò fàpẹ̀rẹ̀, tá a bá bẹ̀rẹ̀ sí, a máa sílé ìdìbò ní aago 8, ẹ wá bẹ̀rẹ̀ sí lọ káàkiri, ẹ wá rí i pé nínú gbogbo, fàpẹ̀rẹ̀, ká ní pé 1,000 polling unit la ní l'Ógùn State, fàpẹ̀rẹ̀ ní o. Ká wá jẹ́ pé bóyá bíi polling unit márùn-ún wọn 10, ẹ wá rí ń bẹ̀ pé smart card reader ò ṣiṣẹ́ dáadáa. Oníròyìn àáròyìn ẹ̀ bíi pé Gbogbo ìdìbò yẹn pátápátá láyé ẹ̀ ti bàjẹ́.
Pé òfútù fẹ́ tẹ̀lé.
Ah, ibẹ̀ yẹn kọ́.
Bàbá gbọ́kọ́ fún yàn, ọdún ara ẹ̀ ní yóò padà
Irọ́, bẹ́ẹ̀ yẹn kọ́.
Ẹ bá a bá ṣe rí náà láti kọ́.
Bẹ́ẹ̀ yẹn kọ́. If tó bá jẹ́ pé ibi 10 nínú 1,000, ah, ah, ó yẹ ká kọ́kọ́ gbé ẹnu òṣùbà ńlá fún iye tó kọ́kọ́ dá yẹn náà, kẹwàá ní pé ṣùgbọ́n ó kù díẹ̀ báyìí, bọ́ ibi tó kù díẹ̀ sí yẹn lẹ́yìn máa fẹ̀ díẹ̀ síta.
Ó yẹ ká ju béèrè sí wọn.
Honourable Májẹ̀kọ́, ìbéèrè níbejì ni mo fẹ́ béèrè. Lákọ̀ọ́kọ́, a máa ń sábà rí i pé lásìkò ètò ìdìbò, fàákájà máa ń wáyé láàrin àwọn olóṣèlú àti àjọ INEC, elétò ìdìbò ilé wa. Lákọ̀ọ́kọ́, pàápàá jùlọ àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n fìdí rẹmi lásìkò ìdìbò, wọ́n máa ń na ìka àbùkù sí àjọ elétò ìdìbò ilé wa lóòrèkóòrè pé àìṣedéédé wà tàbí pé wọ́n pọ̀n sẹ́yìn ẹnìkan ju ẹnìkan lọ. Bí àpẹẹrẹ, ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Kano láìpẹ́, àtúndì ìbò ni, tí wọ́n fi ẹ̀sùn kan àjọ elétò ìdìbò ilé wa pé wọ́n gba àwọn ènìyàn kan tí wọn ò tí ì pé ọmọ ọdún 18 láti dìbò, pàápàá jùlọ tó jẹ́ àwọn obìnrin. Wọ́n wá ń fi ẹ̀sùn kan àjọ INEC, ṣùgbọ́n kọmíṣánná fún ètò ìròyìn ní ìlú yìí, ó wá sọ wípé fọ́nrán kan tí wọ́n fi wọ́n, tí wọ́n ṣe àfihàn ẹ̀ wípé àìṣedéédé wáyé yìí, wípé nínú ètò ìdìbò ọdún 2015, oṣù kẹta ọdún 2015 ló ti wáyé, pé wọ́n lọ wá fọ́nrán yìí láti fi ta àbùkù bá àjọ elétò ìdìbò ilé wa ni. N ti béèrè mi wá rèé, kí ló máa ń fà á tó fi jẹ́ wípé ata àtojú ni ẹ̀yin olóṣèlú àti àjọ INEC, tí INEC pàápàá tí wọ́n bá ṣe dáadáa, a sì ń rí àwọn kan tí wọ́n ń nàka àbùkù sí wọn wípé wọ́n kí òjòrò bọ̀?
Ẹgbẹ́ tó bá favour fún àgbẹ̀ bá favour ẹgbẹ́ yìí, wọ́n á ní pé The best kìíní kan ní pé ó dáa jù.
bí yóò bá wọ́n ṣòjóró. Kí ló ń sábà fà á tó fi jẹ́ pé wàhálà yín náà ni àjọ INEC tí wọ́n ń bá kiri? Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ mú un níbi tí Barrister Agbókè tí wọ́n parí ẹ̀ sí wípé ètò ìdìbò ọdún 2023 ó ti bẹ̀rẹ̀, àwọn kan tí ń fẹ́ gbìyànjú láti máa palẹ̀ mọ́. Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀mí tí ò ní dọ́là tó ń dá ìparí. Ṣé ẹ̀yin olóṣèlú ẹ ti rí ọ̀la tí mọ̀ntọ́lá fẹ́ sọ ni, tó yẹ pé ọdún 3 4 ẹ ti máa gbárùkù pé a fẹ́ dìbò, a fẹ́ dìbò, tó yẹ pé ẹlẹ́mìí sì lè gbà nígbà? Ṣé ẹ ti ní dictionary kan níbì kan tó yẹ pé ọdún báyìí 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 ẹ dìgbẹ́ ẹ jù bẹ́ẹ̀ lọ ni? Ẹ bá mi bẹ̀rẹ̀ níbi tí mo kọ́kọ́ parí ẹ̀ sí, kẹwàá mú ti àìṣedéédé ètò ìdìbò.
Ẹ ṣe, olóòtú. Ẹ màá bẹ̀rẹ̀ láti ibi tí ẹ parí ẹ̀ sí yẹn. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi, Barrister Mutiu Agboke. Ẹ lórí ti pé olóṣèlú máa ń prepare fún election fún 2 years, 3 years come láti ṣe ìdìbò, kò sí ẹ̀ṣẹ̀ nínú gbìyànjú. Nǹkan tó wù mí kò wùn ẹ́.
Bẹ́ẹ̀ni, òun ló jẹ́ kọ́ ọmọ ìyá méjì máa jẹ ní àwo kan ọ̀tọ̀ọ̀tọ̀.
So nǹkan tí a fi ń prepare ara wa ni pé nǹkan yìí o, mo ó wù mí lọ́kàn láti ṣe. Nǹkan tó lè wù mí lọ́kàn láti ṣe yẹn, èèyàn gbọ́dọ̀ láti ilẹ̀, èèyàn gbọ́dọ̀ máa palẹ̀ mọ́ ẹ̀. Lótìtọ́, kò sẹ́ni tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọ̀la, but èèyàn ní dúró di ọ̀la náà kó tó di pé ó gbìyànjú èròǹgbà ọkàn ẹ̀ sí nǹkan tó fẹ́. So kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ láti ṣe yẹn. Ẹ lóòótọ́ là mọ́la, kò sẹ́ni tó mọ̀la, but ẹ̀ẹ̀kan téèyàn fẹ́ ṣe, èèyàn gbọ́dọ̀ kan sùn kó kàn jókòó Kó máa hanrun pé òkè tó bá di 2023 Ìbò kọ̀la o, mo ṣẹ̀ máa ṣe léyìí o.
kó máa hanrun. Ìbò kọ̀la o.
No, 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 a gbọ́dọ̀ prepare ara wa.
Ká gbáradì dáadáa.
Ká gbáradì dáadáa. Ara ẹni barrister sọ lẹ́ẹ̀kan tó sọ wípé kò sí olóṣèlú kankan tó lè sọ wípé 3 years time kó ti máa polongo pé ẹ dìbò fún mi o. Awareness ni. Awareness ni.
Òun lẹ fi ń tú àwọn aráàlú lójú.
Kò wípé àtúrà lójú.
Àbí?
Because nínú ẹgbẹ́ kan, a lè rí èèyàn 10, èèyàn 6 tó ń jáde. Ó gbọ́dọ̀ sẹ̀ lára ẹ̀, wọ́n gbọ́dọ̀ tara fún ará ìlú kó tó di pé pátì tẹ̀ máa mú ọ sílẹ̀. Ṣé you understand? A gbọ́dọ̀ ta ara wa fún ará ìlú kí pátì tó sọ pé ẹni báyìí lẹgbẹ́ mọ̀.
òun ni ẹgbẹ́ mọ̀ jù Làwọn èèyàn ń polongo ẹ̀ jù.
Lẹ́yìn ń pẹ́. So bàtà ìtẹ́gbẹ́ bá múlẹ̀, àwọn aráàlú á ti ní pé, ah, ok, àti rí bí báyìí, ó ti ṣe kọ́ báyìí ńgbà kan báyìí.
Ọ̀nàdébù má jẹ́ kó dùn mí yẹn rèé.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe kọ́ báyìí ńgbà kan báyìí.
Kó fún wa lówó ńgbà kan.
Tó tún paṣọ.
Tó pín aṣọ.
Àti rẹsì.
No, no, ọ̀hún pín aṣọ, ọ̀hún pín rẹsì, ọ̀rọ̀ ẹnu la máa fi sọ. A máa sọ kan tá ní lọ́kọ̀ fún aráàlú ni. Nǹkan tá a bá fẹ́ ṣe la máa sọ fún wọn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ìbéèrè kejì.
Ìkẹta àkọ́kọ́.
Àkọ́kọ́ tẹ kọ́kọ́ béèrè.
Ẹ pé ẹ kì í fojú re wo àwọn tí wọ́n ń bá INEC ṣiṣẹ́, pàápàá jẹ́ máa ń nàka àbùkù sí wọn jù. Bí ẹgbẹ́ gbàgbé ṣòwò bá wá fífọ yẹn ní àwọn ti yí bò, ṣùgbọ́n tí gbàgbé ìgbà tí ẹ ń jẹ́ pé ẹ̀yin lẹ jáwé olúborí jẹ́ ní INEC, ìbò yìí ló dáa jù láti bàtà tí ń dìbò.
Kì í ṣe pé à ń tutọ́ sọ lójú.
Pé bóyá a kórìíra INEC, bí ẹ̀gbọ́n mi ṣe wà yìí, mo mọ̀ ọ́ dáadáa.
Ọmọ ìyá ni.
Àti ẹ̀ ń ṣọmọ ìyá, but ọmọ Abẹ́òkúta kan náà ni gbogbo wa.
Bá wa.
But bó ṣe wà, tá a bá dé ibi ìbò, tí n bá pàdé wọn bẹ̀, a lè rẹ́. A ò lè rẹ́.
Ẹ ní kíra yín.
A máa kíra, but àwọn aṣọ alápáṣọ alẹ́sẹ̀ ni. Ìdí àtúnṣe ni pé APC lèmi. Bí akọ́sìn wọn bí tó ń ṣe sọ́lẹ̀ kan, irú ọ̀rẹ́ mi kan ó lè máa ṣe PDP, kó jẹ́ pé cousin wọn ni. So àwọn òkè ẹ̀gbọ́n, ẹ ṣe normal o.
Ṣe normal.
Ẹ ṣe normal o.
Ohun yẹn nìyẹn.
Yes, ẹ ṣe normal. So
Tẹ́wá ti jù sí wọn, ó ti yé wọn.
Ah, tá bá fi dìbò yẹn tán, a máa ṣọ́ra alápá ṣọ́ra lẹ́sẹ̀ ni. Tó bá jẹ́ pé àdéhùn dìde kò favour A, kò sí ni ètò favour ètò tó jáwé lórí yẹn, ó máa kanra, kò sí ni.
tí ò jáwé
So nǹkan tó ń ṣẹlẹ̀ ní kí pé bóyá à ń nọka àbùkù sí ara wa ní.
Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò, a rí i pé àti ẹsẹ̀ kúkú ló ti bẹ̀rẹ̀, léyìí tó lóyìnbó ń pè ní grassroots. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yìí, tá a bá ti yọ, kò ṣe pé a fẹ́ tẹ ẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n ká sọ kó lè yẹra wa, tá a bá ti yọ ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC, ó máa ń nira fún àwọn ẹgbẹ́ òṣèlú tó bá ẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ káwọn èèyàn tó dá wọn mọ̀.
tó bá kù
Lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn máa ń fẹ̀sùn kan ókun ẹ̀yìn náà, barrister o, àwọn máa ń fẹ̀sùn kan àjọ INEC pé àwọn lógò yìí, àwọn lógò ẹgbẹ́ lọ́lọ́kan òjọ̀kan, àwọn ìyá àgbàlagbà yìí, wọn ò dá mọ̀. Tó bá ti rí onígbàálẹ̀ tàbí umbrella, Ó ti tán nìyẹn.
tàbí ní alágbòòrùn.
Kí ni ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀ kí wọ́n lè ṣe, àbí ọ̀nà ni wọ́n lè gbà láti rí pé àwọn èèyàn tó wà lẹ́sẹ̀ kùkú bá a ṣe ń dìbò, ìlànà yẹn ó yé wọn yékéyéké?
Ẹ lórí yẹn, ìpolongo ni.
Ìpolongo ló kù díẹ̀ káàtó.
Ló kù díẹ̀ káàtó, ìpolongo ló kù díẹ̀ káàtó. Tẹ́ bá mention PDP, APC, publicity wọn ló rinlẹ̀, ló pọ̀ jù.
Ló pọ̀ jù.
Nítorí pé wọ́n rówó ṣe é. Àbí?
Torí wọ́n rówó ṣe.
Ní kì í ṣe pé torí wọ́n rówó ṣe é, ọ̀nà pọ́n rówó ṣe kọ́ ṣe mọ̀ kí táwọn dísìkò ìpolongo, fine, anybody tó bá lè bó bá ṣe lè jáde sí, tó lè ṣe reach out sọ́wọ́n èèyàn, wọ́n sì máa mọ̀ ẹ́. Ṣé you understand? Like 1997, I was a councillor. We have five political party then. Lani márùn.
Ẹgbẹ́ òṣèlú márùn.
Lani ẹgbẹ́ òṣèlú márùn lani gbà yẹn: PD, UNCP, GDM, DPN, Center Party and another party. Mi èmi já lọ́ndà ẹgbẹ́ GDM nígbà yẹn. Then I won the election.
Kò ṣe pé ẹgbẹ́ kan tó gbajúmọ̀ tó bẹ́ẹ̀ ńgbà yẹn tẹ́ fi jáwé olúborí.
Kò tẹ̀ gbajúmọ̀ rárá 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 rárá, kò sẹ́ni tó mọ GDM rárá. I was the only councillor, èmi ni councillor kan ṣoṣo.
Tó yẹ pé ẹlẹgbẹ́ òṣèlú tí wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ dáadáa lásìkò náà.
tó mọ̀ dáadáa lásìkò yẹn tí mo dẹ̀ wọlé.
Ìpolongo ni ò tó fáwọn ẹgbẹ́.
Ìpolongo ní tó fún ẹgbẹ́ tí yàn bá mọ̀ dáadáa.
Ẹ barrister Gbókè.
Tó rán fẹ̀sùn kàn wọ́n náà pé àwọn náà kó dàbí pé ìpolongo tó látọ̀dọ̀ àjọ INEC.
INEC náà.
Ká tó ti ìbéèrè mi sí.
Ṣẹ̀rí, kí n tó dáhùn ìbéèrè tẹ béèrè lẹ́ẹ̀kan nípa wípé election tó ṣẹlẹ̀ ní Kano, wọ́n rí ọmọ
àwọn fọ́nrán tí wọ́n
Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń dìbò, tí wọ́n tò sórí ìlà.
Ṣẹ̀rí, nǹkan tẹ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀, ṣẹ̀rí, ẹ máa là tẹ bá ń sọ pé àjọ elétò ìdìbò, àjọ elétò ìdìbò, àjọ elétò ìdìbò, gbogbo ẹ̀ náà kan ní àjọ elétò ìdìbò. INEC wà, state kọ̀ọ̀kan ló ní State Independent Electoral Commission.
Àjọ tí wọ́n ṣe àkóso ètò ìdìbò láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Nípínlẹ̀ ìpínlẹ̀.
Àwọn àjọ elétò ìdìbò yẹn, local government election nìkan ni wọ́n lágbára láti ṣe.
Wọ́n lè ṣàkóso.
Ṣe rí nǹkan tẹ wá ń refer sí yìí sí, local government election náà ṣe ń Kánò, INEC kọ́ ló conduct election.
Ètò ìdìbò lè ètò ìdìbò ń
Irọ́, ètò ìdìbò kọ́. Problem tẹ́yìn oníròyìn ní nìyẹn, ètò ìdìbò kọ́.
Kí la fẹ́ pè é?
Ẹ ṣeun.
Barrister Gbókè.
Ẹ sọ wípé ètò ìdìbò tí àjọ elétò ìdìbò ìpínlẹ̀ tí wọ́n ṣe kò kárí ẹ̀.
A máa ń là.
Ẹ là, ẹ là, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délé.
Ó yá.
Ẹ là, torí wípé àwọn nǹkan tẹ́ ẹ bá sọ sáràlú náà lọ́ máa dì mú. Náà àwọn dẹ̀ ti gbàgbọ́. Ó kẹ́ jẹ́ kí n fi lápẹẹrẹ kan, èèyàn kan náà fún ní certificate pé wọlé local government chairman or councillor, ó dẹ̀ gba certificate báyìí, ó dẹ̀ kúrò níbi tó ti fún ní local government ẹ̀, ó wá wá sí INEC office, ó wá ya picture pé INEC ti fún mi ní certificate o. Ṣe é pé àìmọ̀kan nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Now the same àìmọ̀kan yẹn.
Ṣùgbọ́n tó níròyìn bá rí bẹ́ẹ̀ ni wọ́n á ṣe gbé o.
Oníròyìn gbọ́dọ̀ mọ̀ yàtọ̀. Oníròyìn ò gbọ́dọ̀ gbé.
Ibi tí point mo ní nìyẹn. Oníròyìn ò gbọ́dọ̀ pé oníròyìn gbọ́dọ̀ mọ̀ wípé in the constitution you have INEC, you have State Independent Electoral Commission. For example, Ogun State, you have OGSIEC.
Yes.
In Oyo State, you have OSIEC.
OSIEC.
In Kwara, you have KWASIEC.
KWASIEC,
In Kano, you have KASIEC. Bá ṣe ní wọn káàkiri nìyẹn. Now, election Kano tẹ́ ẹ sọ pé ẹ rí, ọmọ Èmi gan rí election yẹn, INEC kan ló ṣe, local government election ni.
Tí wọ́n gbé fọ́nrán ẹ̀ jáde.
Now let me now tell you, local government election, in most cases, a kì í sọ wípé ẹ gbogbo èèyàn tí ó bá wà nù register nìkan. Ẹ gbọ́dọ̀ mi dáadáa o.
Tí wọ́n ṣe àkọsílẹ̀.
A kì í sábà sọ wípé àwọn nìkan ni wọ́n gbọ́dọ̀ dìbò. Màá dé ṣàlàyé ẹ̀ fún yín.
Ó yẹ ṣáà wò.
Ìdí ẹ̀ ni wípé grassroots election ni. A fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kópa ń bẹ̀. So ló fi jẹ́ pé nígbà election yẹn, a kì í béèrè pé PVC yín dà, a dẹ̀ kì í béèrè yìí pé torúkọ yín ò bá sí nínú register, òkè ṣé ẹ ní ọ̀nà àti dára
Fi dára yín mọ̀.
Means of identification.
Láti fi ṣèdámọ̀ ara yín.
Ìwé ìdánimọ̀.
Tọ́wọ́ ti gbé yẹn wá. That's all. Because it's a grassroots election. Now, nẹjẹndẹlẹ. Now, ṣé wàá rí ìtẹnẹrí Kánò yẹn, torí wípé ó likely, mi ò sí ń bẹ̀, mi mọ bóyá ṣẹlẹ̀ o, but torí pé mo mọ̀ tẹ́tẹ́lẹ̀, ó likely kó jẹ́ pé wọn ò lo register, voters register kan ní pé ok, everybody kan wá vote. Irú wa ògiri wa, ó lè ṣẹlẹ̀. Irú wa ògiri wa, Ó lè ṣẹlẹ̀.
Ó lè ṣẹlẹ̀.
Ṣùgbọ́n báwo la ṣe yẹ kí wọ́n dẹ́kun ẹ̀? Ta ni ó yẹ ká bá wí lásìkò yìí?
Àwọn ojú ni kì í ṣàrùn tí bá ọmọ ọdún 5 yẹ kí n lè dáhùn pé ọmọ ọdún 5 yẹ
Àjọ ẹ fara
Nítorí pé ẹ àbáríta gùn kẹ́ má bínú.
Yes.
Nítorí pé òfin wà tó gbé àjọ elétò ìdìbò ilẹ̀ wa sílẹ̀.
Àjọ elétò ìdìbò la èwo èwo?
Lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú ẹni sùn, nínú ìwé òfin ilẹ̀ wa, section 77 subsection 2 sí ìwé òfin ilẹ̀ wa ọdún 1999, ó sọ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ di ìbò gbọ́dọ̀ pé ọmọ ọdún 18.
INEC lẹ ń bá sọ̀rọ̀ yẹn.
Ó gbọ́dọ̀ pé ọmọ ọdún 18.
Àwọn àjọ yẹn ò mọ ní.
INEC, èmi ò ń ṣe ara àjọ yẹn, INEC lèmi. The only thing tẹ́ fi lè mú bí ìrọ̀lẹ́ yìí ni wípé election 2019 tá a ṣe àbí mi tá a ti ṣe, kẹ́ ẹ sọ pé ẹ̀rí ọmọ under age kan tó dìbò, ẹnu mi á wọ̀ wò.
Ṣùgbọ́n tó bá jẹ́ ti ìbò ìpínlẹ̀?
Kò sí nǹkan tó kàn yín.
Àjọ yẹn ni ká bá sọ, àwọn ló yẹ ká join issue pẹ̀lú. Ìyẹn ló fà á ló fi jẹ́ pé ńgbà tí wọ́n irú ẹ̀ ṣẹlẹ̀ ńgbà kan, ẹ táwọn èèyàn wá ṣìgbọ́n, wọ́n wá jó pé INEC àwa la ṣe bẹ́ẹ̀. Chairman mi ó gbé committee kalẹ̀ headed by one national commissioner. Wọ́n dẹ̀ ṣe investigation. Mike Igini was a member. Gbogbo wa láwa a dẹ̀ tọpinpin ẹ̀, a rí wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nu register tiwa. Sọ̀rọ̀ mi yẹn So nǹkan tó máa jẹ́ ọ̀rọ̀ ń sìn lẹ́kọ̀ọ́, nǹkan tó máa jẹ́ ọ̀rọ̀ ń sìn ni wípé gbogbo àwọn àjọ elétò ìdìbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ máa gbọ́ mi o, wọ́n gbọ́dọ̀ rí wípé àwọn tẹ̀lé gbogbo òfin ìlànà ètò ìdìbò tájọ INEC wọ́n gbé
Ó yé wa. kọ̀ọ̀kan.
Tó là kalẹ̀.
kalẹ̀. Tó má gbé kalẹ̀, ẹni tí ò tí ì tó forúkọ lẹ̀ kò ní dìbò lọ́jọ́ ìdìbò.
Ó dáa, ká tó lọ sí ọ̀dọ̀ Honourable Májẹ̀kọ́dùn, ẹ jẹ́ n sáré béèrè lọ́wọ́ torí mo gbọ́ yín nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ẹ bá àwọn oníròyìn sọ tí ń bá ṣì yín gbọ́ sà, wípé nípa káràkátà ìbò, à ń ràbò, à ń ràbò lásìkò ìbò, à ń ta ìbò, wípé kì í ṣe pé láti dẹ́kun ẹ̀ ní kì í ṣe ojúṣe INEC láti ẹnìyẹn béèrè ìbéèrè lọ́wọ́ yín pé Ṣùgbọ́n kí ni ipa tó yẹ kí àjọ INEC gbé láti dẹ́kun káràkátà ìbò?
wípé Irọ́. Àwọn tó máa dẹ́kun ẹ̀ lọ́jọ́ kò. God bless you. Àti kópa. Àwọn tó jókòó yìí ni kí wọ́n cooperate pẹ̀lú wa. Kí ni pátákó? Òfin wà tó sọ wípé tó o bá rà báyìí, tó o ṣe báyìí, ẹ̀wọ̀n báyìí ló máa lọ. Now, àwa ojúṣe wa ni wípé a gbọ́dọ̀ ṣe ètò tí ò ní jẹ́ kó rọrùn fún wọn lọ́jọ́ ìdìbò láti ra àbí láti ta ìbò. So kí la wá ṣe? A change the configuration, kí la ti ń pè cubicle wa.
Ẹ ṣe àtúntò ibi tí wọ́n ti ń tẹ ìbò.
Ẹ̀rí yín pé tó fi jẹ́ wípé because ní Èkìtì, Èkìtì 20 kí nìyẹn, Èkìtì àti Ọ̀ṣun, nǹkan tá a rí ni wípé tó bá ti tẹ̀ báyìí, tó ti tẹ̀ báyìí, á wá fi wọ̀n báyìí.
Adẹ́gbẹ́ báyìí.
Wá wá yà báyìí, á wá lọ kọ̀rọ̀ kan, á lọ gbowó. Bákẹ́rẹ́ mo rò pé òye.
Ó ń gbọ́ mi, ó yé mi, ó yé mi Láti dẹ́kun ẹ̀.
Gbogbo yẹn ni nǹkan tá a rí. Now, nígbà táwọn wá padà lọ Èkìtì ẹlẹ́ẹ̀kejì, àbọ̀ṣun náà dẹni, àwa reconfigure ibi tí cubicle máa wà.
Ilé kolombo tí wọ́n ti ń dìbò.
So àwa sọ yìí pé ok, Gbogbo yín o ò gbúdọ̀ gbé fóònù débẹ̀, o ò gbúdọ̀ gbé ẹ̀rọ alágbèéká àbí nǹkan mi tó jẹ́ pé ó lè ya O ò gbúdọ̀ gbé débẹ̀.
àwòrán.
Ó dariwo rẹpẹtẹ, àdúró lórí ẹ̀. Àwa ṣe yẹn wípé kó lè dẹ́rọ̀ ẹ̀. Nígbà tá INEC ti ṣe yẹn, the next ojúṣe òun ni fáwọn olóṣèlú kọ́ wá pe àwọn èèyàn wa pé ẹ wá o, INEC ti gbé tó báyìí lẹ́ o, ìwọ tó o bá ti popular, má ràbò má tàbò. Mi ò rò pọ̀rọ̀ mi yé Ṣé mo pé àwa ti ṣe tiwa, ó dẹ̀ hàn, ó wà nínú ìwé tá a kọ́ sí, a dẹ̀ ṣe wọ́n rí.
Ó yé, ó yé yékéyéké.
Yàtọ̀ sáwọn ẹlẹ́ẹ̀kẹta ni kọ́lọ́pàá náà wá dúró dúró wípé òkè, ṣé INEC ti ṣètò àbí òfin dẹ̀ wà àbí ẹni tó bá bí ire nínú yín kó dánwò ẹ tí gẹ̀ẹ́tì ẹ̀.
Ó yé.
Ṣùgbọ́n unfortunately for us, ẹni tó yẹ kí agbófinró mú, níṣẹ́ l'agbófinró náà ń béèrè pé, "Ọ̀gbẹ́ni, wetin you carry come?"
Ṣé ẹ̀mí dànù?
Tèmi náà dà.
Ṣe rí pé a lè so tẹ́ bá wá bú INEC, ó mì pé kò yé wa.
Honourable Májẹ̀kódùnmí, wọ́n ti ju béèrè sí màá, mo fẹ́ tún tò, mo fẹ́ tún béèrè. Ọ̀nà wo gan ṣé kò ṣeé ṣe kí adíje kó jáwé olúborí nínú ẹgbẹ́ òṣèlú kan láì jẹ́ pé ó fún àwọn èèyàn lówó láti ràbò? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn, kí ló ń ṣẹlẹ̀ gan nínú ẹgbẹ́ òṣèlú APC? Ṣé igun mẹ́ta gan òun ló ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń gbé káàkiri wípé àwọn ogun kan ti wà o, àwọn tí bàbá Ọ̀ṣọ́bà, igun kan ti wà o, Igun kan ti wà o, ti Dàpọ̀.
Ìbíkúnlé Amósùn.
Ṣé mo lè igun wo lẹ́yìn wà?
Ọmọ ẹgbẹ́ APC ni mí. Kò sí igun kankan nínú ẹgbẹ́ APC.
Kò sí igun kankan nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn?
Ní ìpínlẹ̀ Ògùn, gbogbo ọmọ ẹgbẹ́ APC àwọn lọ́ndà chairman wa,
Yẹmí Sanusi.
Yẹmí Sanusi òní chairman APC tí gbogbo ọmọ ẹgbẹ́ wa lọ́ndà ẹ̀. So pé Bàbá Ọ̀ṣọ́bà, ẹgbẹ́ Bàbá Ọ̀ṣọ́bà, ẹgbẹ́, no, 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 APC ní gbogbo wa ta wà ní under Chief Yẹmí Sanusi. So nínú
Ẹ máa
nínú ẹgbẹ́ wa, kò sí igun kankan, kò sí jà, kò sí anything. So gbogbo tó ń sọ yẹn, ìta wọn ti ń sọ.
Ilé táwọn olóròyìn náà ń kọ́ kò fìdí múlẹ̀.
Kò fìdí múlẹ̀ pé igun kankan igun wà
Ṣé mo pé ṣe pé Barrister ń sọ fún yín pé oníròyìn, nǹkan tí ẹ kẹ́ kọ, ẹ ní kọ nǹkan tẹ́ bá rí, ẹ kàn máa ń mu.
Nǹkan là ń kọ. Àtàwọn tí wọ́n kò nínú ẹgbẹ́ APM tí wọ́n ti lọ sí APC náà, ìyẹn náà ò rí bẹ́ẹ̀. Irọ́ ńgbà tẹ́ni tí wọ́n bá rí kọ́ ni wọ́n ń kọ́ ni ìyẹn. Àwọn kan kúrò ní ẹgbẹ́ òṣèlú APM lénìí lánàá tí wọ́n sì lọ sẹ́gbẹ́ APC. Ṣé yóò ti fìdí múlẹ̀? Yẹn sà, mò ń gbọ́ yín sà.
Àwọn tó kù ní ẹgbẹ́ APM lónìí tó lọ sí ẹgbẹ́ APC, wọ́n ṣe èdè ni, wọ́n ṣe wàá join.
Ẹ ṣùgbọ́n igun tí Amúsùn lọ wà.
Amusu, Senator Ibikunle Amosun is a APC member. Ọmọ ẹgbẹ́ APC ni wọ́n. Àwọn yẹn ọ̀hún ṣe ọmọ ẹgbẹ́ APC rárá rárá. Wọ́n ṣe èdè ni, APM ni wọ́n. APM yàtọ̀ sí APC. So wọ́n ṣe wá darapọ̀ mọ́ wa ní ìyẹn náà ṣe ní floor ní house lónìí. Wọ́n ṣe wá darapọ̀ mọ́ ẹgbẹ́ APC ni. So kì í ṣe gun Ìkankan.
nǹkan kan. Ẹ dáhùn ìbéèrè àkọ́kọ́ ní pé ṣé kò ṣeé ṣe fún olóṣèlú kan láti jáwé olúborí inú ètò ìdìbò láì ṣe kó ràbò?
Báwọn ṣe tẹ̀rẹ̀ kí wọ́n kí ló tó yẹ pọ́n ràbù náà?
Ẹ mọ̀.
Kò sí nǹkan tó jẹ́ pọ́n ràbù.
Àwọn ràbò.
Ẹ ní sùúrù.
Ẹnu yìí ni màá ti kọ́kọ́ gbọ́ gẹ́gẹ́ bí olóṣèlú pé wọ́n kì í ra ìbò. Ẹ lè ní èyí kì í rà.
Pé mo tún jókòó mi jókòó.
Wọ́n ń ra ìbò. Ọjà ajá ṣàfikún yìí. Lásìkò ètò ìbò, àwọn agbófinró wọ́n ti mú àwọn olóṣèlú kan tí wọ́n ń fún àwọn ènìyàn lẹ́gbẹ̀rún 1, ẹgbẹ̀rún 2, tí wọ́n fún wọn láǹkàrá, tí wọ́n ń fún wọn lásìkò ìdìbò pé tí wọ́n ń ràbọ̀, tí wọ́n sì ń tà, tí ọwọ́ òfin sì ti mú àwọn míì.
Àbí kí n mú àpẹẹrẹ wá nílùú Abẹ́òkúta.
A ò fẹ́ dárúkọ torí pé a ò fẹ́ ṣetán láti bà ẹnikẹ́ni lórúkọ jẹ́.
Wọ́n jẹ́ mi ò rí yẹn torí pé mi bóyá kì í ṣe inú ẹgbẹ́ mi, because ẹgbẹ́ ti tèmi.
Ẹgbẹ́ òṣèlú APC.
Yes.
All Progressives Congress.
Yes.
Okay.
Yes, ẹgbẹ́ òṣèlú APC tí Ogun State tó ní yìí, a ò kí ń ra ìbò. Ìbò tá di ìbò Prince Dàpọ̀ Abiodun tá di tẹ́pà àràbò, ìbò a ò ní rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ ràbò.
Àràbò tábà ràbò, tábà máa ràbò, 100 plus la máa fi nà.
Kò ní pọ̀ rárá, gbèdéke yẹn ò ní pọ̀. Ó dàgbà òwúrú tí ẹ bá gbọ́ wá lé ojú abẹ ńlẹ̀ ṣe ń gbọ́ láti kànnì ọmọlúwàbí Splash 106.7 FM lábẹ́òkúta. Ẹ sì darapọ̀ mọ́ wa tásìkò ó bá tó. Àwọn tẹ́ ẹ ti ń gbọ́ ohùn ẹni wọn látòní tá a ti ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ ọ̀nà ni amòfin Mutiu Agbókè tí wọ́n jẹ́ ọ̀gá àgbà fún àjọ elétò ìdìbò ilé wa.
Ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, Resident Electoral Commissioner ní Ọ̀yọ́ State, àti Honourable Ọmọlàjà Ayọ̀délé Májẹ̀kódùnmí tí wọ́n jẹ́ gbajúgbajà ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nípínlẹ̀ Ògùn.
Bákan náà, mo ti kọ ọ̀rọ̀ kan sílẹ̀ wípé òyìnbó ni mo fi rò lọ́kàn, màá tú sí Yorùbá pé Honourable Májẹ̀kódùnmí ní dédé ọjọ́ 28 oṣù kìíní 21, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC kì í Ó máa wà nù diary mi ayérayé.
Ó yá, tú. Wọn kì í ràbò àti kọ́lẹ̀. Ọ̀dà. Ẹjẹ́ adarí ìbéèrè wa sí ọ̀dọ̀ Barrister Mutiu Agbókè.
Mutiu Agbókè.
Lọ́pọ̀ gbà, gẹ́gẹ́ bá a ti sọ, àwọn agbófinró lọ́pọ̀ gbà ni wọ́n máa ń jẹ́ tó máa ń wa ìwà ọ̀dàlẹ̀ lásìkò ìbò, tó yẹ pé àwọn náà máa ń tàkàgbà owó lásìkò tó yẹ pé bí wọ́n bá ti ró báyìí, wọ́n sì kọjú sẹ́ Wọ́n kàn gbójú sẹ́gbẹ́ẹ̀ míì, gẹ́gẹ́ bí àwọn mọ̀sán ni wọ́n gbójú.
Wọ́n sọjú nù.
Kí ni ìjìyà tí àjọ INEC ní pàtàkì jùlọ tí wọ́n là kalẹ̀ láti rí wípé àwọn agbófinró bíi ọlọ́pàá, àwọn civil defence àti àwọn agbófinró míì tí ọwọ́ bá bà, tí wọ́n pé wọ́n ń fi mú wọn dánrin lásìkò òṣèlú, torí pé àkọọ́lẹ̀ ti wà wípé àwọn agbófinró míì tí wọ́n bá mọ́ ní àwọn olóṣèlú, wọ́n tún ń lo agbára láti lọ gbà wọ́n sílẹ̀, láti pàápàá jùlọ pé àwọn ni wọ́n gbéṣẹ́ fún wọn? Kí ni àjọ INEC ń ṣe látàrí eléyìí?
Anyway, mi ò mọ̀ bóyá àwọn náà gbéṣẹ́ fún wọn, torí pé lọ́jọ́ ìdìbò, kì í ṣe agbófinró nìkan ni kùdìẹ̀kudiẹ máa ń wà lọ́wọ́ ẹ̀. Yes, kì í ṣe agbófinró nìkan.
Ó kan ẹ̀yìn náà.
Gbogbo àwọn tí wọ́n kópa nínú ètò ìdìbò ni àṣìṣe ti lè wà lọ́dọ̀
Tí gbogbo olóyìnbó pè ní stakeholder.
Gbogbo wọn ni ó wà ló kàn, ṣùgbọ́n body oníkálukú mọ bó ṣe ń punish wọn. Àwa ọmọ òṣìṣẹ́ INEC tó bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, ìjìyà tó máa jẹ, òun gan mọ̀. Wọn ò dẹ̀ kì í lọ kábọ̀ kán tó gba ìjìyà wọn.
Dúró kó gbà ní.
Àìmọye wọn, over 200 of them between 2015 and 2019, over 200 staff òun INEC lè dànù lórí kò ṣe déédéé iná. So ṣẹ̀dẹ̀ mọ̀, tí wọ́n bá sọ yí pé o ò fẹ́ ṣaburú, olóṣèlú á lé ẹ wá pé ṣaburú yẹn fún mi.
Wọ́n á gbowó wá.
Èmi ò mọ̀ bóyá owó lè Bí wọ́n ti gbé wá lójú tiẹ̀.
Wọ́n á tàn wọ́n.
Báwo lọ ṣe máa sọ pé ṣàbúrú?
Aburú lẹ́kan tó bá kọ̀ tó ò ṣàbúrú, ẹ àwọn tí ìfẹ́ tí wọn, ìgbésí ayé wọn wà lọ́wọ́ ẹ, wọ́n á fẹ́ sọ fún ẹ pé wò, bá wa ṣàbúrú yẹn. So ọ̀nà yòówù tó bá dẹ̀wọ̀n kan gbé gbà, Gbogbo ọ̀nà yẹn ni INEC gbé òṣìṣẹ́ ẹ̀ láti fìyà jẹ ẹnikẹ́ni.
Láti fi ṣàbúrú.
Náà ṣé wàá ráwọn agbófinró, à ń sọ fún àwọn ọ̀gá wọn. Fàpẹẹrẹ, ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ní Interagency Consultative Committee on Election Security.
Ìyẹn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé eléyìí tó ń rí sí ètò ààbò lásìkò ìbò.
Ètò ààbò. Yes, tó jẹ́ wípé gbogbo àwọn agbófinró kọ̀ọ̀kan ni wọ́n papọ̀ ńbẹ̀. So REC state kọ̀ọ̀kan ló jálága, Commissioner of Police ló jẹ́ gbákejì ẹ̀.
Ìgbìmọ̀.
So tá a bá ti rí nǹkan tí ò dáa, a máa fi tó wọn létí. Kí ni wọ́n ń ṣe fún wọn? Ṣé wọ́n ń fìyà jẹ wọ́n? Mi ò mọ̀. But èyí tó ṣe mí tó bà èmi nú jẹ́ jù, tí mo dẹ̀ rò wípé a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀, òun ni wípé agbófinró tá a ní kó ṣọ́ elétò ìdìbò, lẹ́kan gbọ́ Yorùbá yìí dáadáa o, kó má ṣì tú o.
Ó yé mi.
Agbófinró ẹ agbébọn lé lọ́wọ́, a ní máa ṣọ́ alága elétò ìdìbò káàkiri, má jẹ́ kí ìyà jẹ, má jẹ́ kí nǹkan kan ṣe. Ó wá jẹ́ pé òun ló wá dé kọ̀rọ̀, ló bá yọ̀bọ sí alága elétò ìdìbò pé káwọ́ ẹ sókè.
Ìyẹn ọ̀gá ẹ̀.
Díjú ẹ.
Ó ti dán duress nìyẹn.
Ẹ ṣe rí i pé bá a bá continue bẹ́ẹ̀ yẹn, a lè ṣàṣeyọrí Nàìjíríà. Ní Akwa Ibom, Mike Igini, ó ilẹ̀ lẹ̀ báyìí ló sùn mọ́jú torí wípé kò gbọ́dọ̀ kú lọ́fíìsì, kí n lè ṣẹlẹ̀ sí láti ọ́fíìsì ẹ̀ lọ sílé.
sí ilé tó ń gbé.
Torí pé kíni? Torí wípé aṣọ kíni kan bí ilé kan pé tó bá da tó favour ara wọn, wọ́n á sọ wípé èèyàn dáadáa Ìjọ tán bá jẹ gbà bọ̀, wọ́n á ní pé wọ́n gọ̀rọ̀ lórí burúkú jù wíwá àràsọ orúkọ wọn ní orúkọ wọn nìyẹn o, súná wọn ni wọ́n yí padà sí tí ẹ yẹn o.
Wọ́n á gbóríyìn fún INEC.
Ẹ irú èmi ìgan náà, Ọlọ́run ló
Lóníranran.
Agbófinró kò gbọ́dọ̀ dúnkookò mọ́ àwọn elétò ìdìbò.
Tó bá ti ṣe yẹn, tó bá pè yẹn náà ṣe lọ, ó túmọ̀ sí pé ẹni tó máa wọlé kò ní wọlé pẹ̀lú ọ̀nà tó tọ́ báwọn èèyàn dìbò fún.
Ọ̀nà ẹ̀bùrú ni wọ́n gbà.
So ìyẹn ni nǹkan tí àwọn agbófinró tí wọ́n láti ṣe rí ọ̀rọ̀ pé a fẹ́ ṣe election, for example now, by November a máa lọ ṣe election Anambra. Kọ́lọ́pàá sọ fún wa fàpẹẹrẹ wípé àwọn deploy 30,000 ọlọ́pàá.
Bá a ti máa ń gbọ́.
Kò nítumọ̀.
Bá a ti máa ń gbọ́ nù.
Kò nítumọ̀, torí pé nǹkan tó ṣẹlẹ̀ níbi ìdìbò òun gangan ni kókó nǹkan tá a fẹ́ jẹ.
Àṣeyọrí ẹ̀ gangan gangan gangan.
Ìyẹn ló important. So èmi rò wípé INEC bá ń rorí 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 bí alẹ́ mọ̀ pé ìròrí ìròrí rẹpẹtẹ la fi ń gbà wọn nǹkan yìí jáde. INEC bá ń rorí, tágbófinró ò rorí, táwọn olóṣèlú ò rorí, dẹ̀wọ́n mi pé gbogbo ìròrí tá a bá ṣe, wọ́n kò bàjẹ́, wọ́n bàjẹ́ ni. So bóyá jẹ́ nìyẹn.
Barrister Agbókè, màá béèrè kan lọ, màá béèrè lọ́wọ́ Honourable Májẹ̀kódùnmí. Sábà ń sọ̀rọ̀ nípa òṣèlú ìgbèríko, grassroots, ẹ mọ̀ ń pa ẹ̀ dáadáa. Àkọ́kọ́ ni wípé ọ̀nà wo gan la lè gbà láti pé wọ́n á ṣe àyípadà èròǹgbà wa pé bá dìbò bá dìbò àtìmọ̀ ẹni tí ó wọlé léyìí táwọn kan gbé kì í fi jáde lọ dìbò? Ipa wo gan ni àwọn olóṣèlú lè kó nígun yẹn? Ní àkọ́kọ́, barrister, ẹ mẹ́nu bà nǹkan kan nípa ọ̀rọ̀ àwọn olóṣèlú. Ǹjẹ́ kí ni tábàárí níbi ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa ní ọdún 2019, alága àjọ INEC ní ìpínlẹ̀ Imo, lórí ọ̀rọ̀ ìbò tó ní ṣe pẹ̀lú Rochas Okorocha àti nǹkan kan, ó ní òun kéde èsì ìdìbò lábẹ́ ìdúnkookò mọ́ni dọ́là àìtí gbọ́ àbájáde ìsìn.
Okorocha. Àbábọ̀ ẹ̀.
Nǹkan tí wọ́n á fẹ́ béèrè kó máa ṣe kẹta mo ní pé ṣé kò ṣeé ṣe láti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò, káàdì rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀ bá ṣe ń gba ATM ni? Ẹ jẹ́ kí Honourable kọ́kọ́ dáhùn.
Lórí ti
Èrò àdìsọ́kùn àwọn aráàlú.
Àwọn aráàlú pé táwa ní ká lọ dìbò, àkùsùmọ́ tó Tó máa wọlé.
Tó máa wọlé. Bẹ́ẹ̀ tí ẹ dìbò ó ti wọlé.
Owó wa náà lọ fẹ́ lọ kó jẹ.
No, ọ̀rọ̀ náà lè sọ pé owó náà fẹ́ lọ kó jẹ. Nǹkan tó ń discourage àwọn aráàlú ń gbà míì ni pé, ṣe mọ̀, tí a bá dìbò tá a yòyàn sí ipò tí wọ́n expect much from that person, tí wọ́n rí, á wò ó pé kí ni wàhálà tí tí à ń ṣe yìí, kí là ń bá ká ìdí táwa tún lọ dìbò náà, ẹ̀ kún kùtì mẹ́rin tó máa wọlé, ẹ̀ tó wọlé máa wọlé.
Tá à ń ṣe.
Irú ìyẹn, èmi kàn máa rọ àwọn ará ìlú pé tí àsìkò ìbò bá dé, èèyàn tí ó tọ́ olóṣèlú náà ni ó rí bákan náà, kì í ṣe gbogbo olóṣèlú rí bákan náà. Then ẹgbẹ́ tá à ń ṣe yìí, ẹgbẹ́ oníkálukú ló ní òfin àti ìlànà tá a fi ń darí ẹgbẹ́ wa. So tó kọ́tún kọ́ lè sọ lórí ẹ̀ ni pé àwọn tí ó jẹ́ aráàlú, àwọn olùdìbò tó ń dìbò fún àwọn olóṣèlú, kọ́ máa yẹ kó sú wọn.
Ah, ó ti ń sún wọn díẹ̀ díẹ̀ o.
Ó ti sún wọn o.
Kọ́ máa yẹ kó sú wọn.
Ó ti ń sún wọn.
Ẹ ní agbára ti Ọlọ́run, kí Ọlọ́run wà lọ́wọ́, kí nǹkan tí wọ́n ń rò fún wa pé ká lè ṣe jù bẹ́ẹ̀ lọ, kọ́ ló ń jẹ́ ká lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ kí n fi ìbéèrè kan gbáǹdì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú jẹ́ pé kí ló dé táwọn olóṣèlú tí wọ́n bá ti dìbò wọn yàn sípò àti fojú bá wọn báyìí yóò Ó dẹ̀ dọdún mi.
Ó dẹ̀ dọ́dún míì. Pé a ṣe eléyìí fún yín, a ṣe eléyìí fún àwọn èèyàn sì jìyà, wọ́n jùṣẹ́, wọ́n oòrùn òjò, gbogbo ẹ̀. Ńgbà ẹ bá wọlé tán àti ẹ̀ tí wá rí yín báyìí, ó lè pé kò lẹ̀ wà tàbí kẹ́ ẹ lọ lóyìnbó kẹ́ ẹ máa bá pàpàṣẹ Tó ń gbé ntòkù, tó ń gbé nsàlẹ̀ gbìn lámọ́láṣọ, gbogbo ẹ̀ ó dẹ̀ di pé
wa tẹ́lẹ̀. Lẹ́kì lẹ́ gbà lọ àbá Àbújá.
Well, tí bá ní kí n wò ó sìn, tí mo ti bẹ̀rẹ̀ òṣèlú, ó ti lé ní 27 years.
Ọdún 27.
Yes, tí mo ti bẹ̀rẹ̀ òṣèlú.
Ẹ tẹ̀síwájú.
Tí mo ti bẹ̀rẹ̀ òṣèlú, ó ti lé ní 27 years. So gbogbo àwọn tí ó jẹ́ èèyàn mi, tí àwọn tó jẹ́ tí mo bá tó jẹ́ ọ̀gá mi, like mo lè fi Bàbá Ọ̀ṣọ́bà ṣe àpẹẹrẹ.
Ṣe àpẹẹrẹ.
Nígbà tí Bàbá Ọ̀ṣọ́bà jẹ́ governor state yìí, èmi sì kéré dáadáa ńgbà yẹn, a sì kéré tá à ń tẹ̀lé wọn lẹ́yìn. Àwa máa ń wọlé lọ bá wọn ni, à ń wọlé lọ bá wọn.
Tí wọ́n mọ̀ pé tí àwọn olóyìnbó pè ní open door policy.
Yes, oní bàbá lò, oní bàbá lò ń gbà yẹn. Ṣe gómìnà lẹ́yìn náà láfta ti bàbá Ọ̀ṣọ́bà náà, àwọn iná àwọn èèyàn rí wọn, wọ́n rí wọn. Then chairman council títẹ, I can talk about my local government, like chairman council mi ń gbà yẹn, ṣẹ̀rùbà wọn. Àwọn tó ṣe ń gbà yẹn, ṣẹ̀rùbà wọn, ọlọ́gbọ́n wọn, gbogbo wọn, open policy, gbogbo wọn rán rí.
So ibi tẹ́ ń sọ yẹn, mi ò mọ, mi tí ní experience pé olóṣèlú kan wọlé.
Ibi tó bí a tó pẹ́ ń jára wọn ni.
Nítorí pé ẹ̀sùn tí àwọn ènìyàn tí wọ́n fi ń kan ẹ̀yìn olóṣèlú òun nìyẹn. Ẹ jẹ́ kí Barrister Agbókè dáhùn béèrè tọ̀dọ̀ wọn.
Ẹ kọ́ bẹ́ẹ̀ láti pé ṣé báwo la ṣe lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ṣáà tí ìdàgbàsókè nípa ìmọ̀ ẹ̀rọ pé mo fẹ́ forúkọ sílẹ̀ láti gba káàdì ìdìbò mi gẹ́gẹ́ bí ATM, pé ọjọ́ tá a bá ṣàfẹ́ gba ATM Lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ká gbà lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí ló dé tó nira tó yìí?
À ń lọ bẹ̀ díẹ̀díẹ̀, a máa tó débẹ̀.
Àṣìrín ó ṣe kìlómítà mélòó la wà?
Ẹnu ẹ̀ náà Ẹnu ẹ̀ làwa máa tó débẹ̀ díẹ̀ náà ló kù.
Lẹ́kàn Adérùgbé, jẹ́ á ṣí ojú òpó lẹ̀ torí àwọn èèyàn ti ń pè ní méní méní méjì méjì kí wọ́n lè láǹfààní àti ìbẹ̀rẹ̀ béèrè lọ́wọ́ àwọn àlejò tí a gbé wá lónìí. Àlejò wa, Barrister Mutiu Agbókè, tí wọ́n jẹ́ ọ̀gá àgbà fún àjọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti Honourable Ọmọlájà Ayọ̀délé Májẹ̀kódùmí ti ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ògùn. Ẹjá wẹ́n tó wà lójú òpó.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Yes, ẹ kú ètò.
Yes sir.
Ẹ mo kí barrister wa náà bí mo dẹ̀ kí honourable wa náà. Ẹ mo olóṣèlú náà níbi bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Torí olóṣèlú ò ní gbà pé à ń ràbọ̀ à ń tàbọ̀ Nàìjíríà láyé. Àwọn ò ní gbà. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ wá sọ pé inú APC pé kò sí igun. Èmi wá fẹ́ béèrè pé gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ọ́n ń pè nǹkan ní caucus. Ṣé wọ́n mọ̀ pé, ṣé wọ́n gbà pé caucus ní APC lógún ṣe tàbí wọn ò gbà? Torí ilé ẹgbẹ́ kan wà ń jà yìí, kan yìí kan wà ń jẹmọ̀ tó kan bá dáwọn ẹ̀, ṣé caucus wà bí òsì sókè mẹ́ta bí òsì?
Wọ́n ti gbọ́ ìbéèrè. Ẹ jẹ́ ká mú ìbéèrè kan, ìpè kan sí ẹ kó lè jẹ́ àlàáfíbọ̀. Wọ́n sì lè dáhùn Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Orúkọ yín ní pápápá.
Orúkọ mi ní Ìwà Àyìndé àti nǹkan tí mo kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní pé ṣẹ́rí àwọn olóṣèlú wa, ká fi èèyàn sípò, ó bẹ̀rẹ̀ látòrí community. Ṣẹ́rí tó bá ti yá tábí pé bá ti lè mọ ẹni tí ò ní sálọ fani pé níta àdìjọ́ ń gbé community yẹn táwọn kó yá ó fẹ́ yẹ káńsẹ̀lọ̀ wa. Kì í ṣe pé àwọn olóṣèlú kan máa dé, ọmọ àlọ́fẹ́ tó pa wà ipọ́n tó lọ míyàn kan wá tó máa fi gbé gbórí yẹn. Ó yá láì ẹni ò lówó tó wọ́n ti lọ kó fẹ́ ni ẹ pé ẹni tó mọ̀ rí ara ṣé mo kékeré yẹn tó bá ṣe káńsẹ̀lọ̀, ó máa kó ládùúgbò ni. Ṣé àti ọ̀nà nǹkan tí mò ń sọ ká ní pé ẹni tó ń wà ń bẹ yẹn tọ́jọ́ wà, ọmọ kan Nàìjíríà kò ní ọ̀sán pé tí wọ́n bá ti lóbi 10 years níbi kó ti dánmọ́ olú bẹ̀, ó ti yé bọ̀ tán rí ẹni ní gbogbo ìgbà pé yá ètò náà ń jà fún, ó máa yí sí ọ̀sẹ̀ tí nǹkan yẹn bá stop ní orílẹ̀ ní kọ́ńtì wa náà máa tó gòkè àgbà. Ìṣègùn ẹ̀kọ́ ètò.
Ẹ jẹ́ sáré dáhùn ìbéèrè ẹ ni wọ́n darí ìbéèrè yẹn sí ẹ, wọ́n ní igun wà nínú ẹgbẹ́ òṣèlú APC.
Májẹ̀kódùmí náà Caucus iṣẹ́ gbà pé Caucus wà ní APC.
Lákọ̀ọ́kọ́. Ìkejì náà ni wípé veto power, ẹnìkan ọmọ ó ṣẹ̀dí láti ìlú òyìnbó ni ó ní burúkú owó lọ́wọ́.
Ẹ jẹ́ kí n dáhùn tí wọ́n kọ́ béèrè yẹn pé ṣé caucus wà tàbí kò sí caucus. We call it caucus, we call it group. Nínú òṣèlú, kò sí òṣèlú tó máa wà tí ò ní sí caucus, tí ò ní sí group, because tí èmi àti Bàkẹ́nẹ́ tábàjọ wà ní ẹgbẹ́, ó máa náà yan títí ẹ̀, èmi máa náà yan títí èmi ṣóyé. So kò ṣe pé ìyẹn fa igun, caucus nìyẹn pé ok, eléyìí o, Bàkẹ́nẹ́ ló ń, àwọn eléyìí o, Bàkẹ́nẹ́ ló ń tẹ̀lé o, eléyìí o, ọ̀rẹ́ Michael ló ń tẹ̀lé o. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nínú òṣèlú, ìyẹn máa wà, kò sí kó má sí.
Ẹ nínú ní ìpínlẹ̀ Ògùn, caucus mélòó ló wà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn?
Kò sí caucus kankan ní ìpínlẹ̀ Ògùn. Kò sí caucus kankan ní ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ APC nìkan ló wà tí gbogbo àdá lọ́ndà Prince Dàpọ̀
Àbíọ́dún tó jẹ́ gómìnà ìpínlẹ̀ kódà ní báyìí, ẹ̀yin bí ká wá wò bí àpẹẹrẹ, ẹ̀yin ń làkàkà láti díje dupò nínú ètò ìbò tó ń bọ̀ lọ́dún 2023. Ẹ sì ti ṣe wàhálà, ẹ ti lọ síbí, ẹ ti lọ sáwo, ẹ ti lọ sí Jẹmọ, ẹ lọ Aké, ẹ lọ Tókù, ẹ ti wá ṣe wàhálà, ẹ wá kù díẹ̀ kí wọ́n mú ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú, kẹ́nìkan wá ní "Ah, ọmọ wa kan ṣẹ̀dí láti Amẹ́ríkà ó sì lówó lọ́wọ́ dáadáa bí ṣe wọ́n ní ẹ lọ rọ́kúnlé pé ẹ lẹ́tọ̀ọ́ láti díje."
Gómìnà sọ pé
Ntí ẹnìyẹn tí wọ́n ń béèrè lẹ́ẹ̀kan ẹ bá dáhùn béèrè yìí.
Ṣẹ́rí lórí ìyẹn, nínú ẹgbẹ́ òṣèlú APC.
Ẹ má sọ APC lẹ́nu ẹgbẹ́ òṣèlú lápapọ̀.
Nínú ẹgbẹ́ òṣèlú lápapọ̀, nínú ẹgbẹ́ òṣèlú lápapọ̀ náà, nínú ẹgbẹ́ òṣèlú lápapọ̀, ìyẹn kò dáa tó, kò dẹ̀ lè ṣẹlẹ̀ mọ́.
Òṣèlú la fẹ́ sọ báyìí, ẹ
Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn nìyẹn.
Torójú abẹ́là wà.
Yes, ó ti ṣẹlẹ̀ sẹ́yìn, kò lè ṣẹlẹ̀ mọ́. Kéèyàn kan ti máa sáré kiri sìn, ẹ̀jẹ̀ bá dé tán sẹ̀, ẹ̀ ti máa rí pé ọkàn lẹ poster, ọ̀n gbé bọ́ọ̀dù kiri kán wá ní pé èèyàn kan dé láti Amẹ́ríkà, ọ̀ ó dé láti pé wọ́n sọ pé no, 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 no. Ọdún nínú like ẹni ká má dárúkọ party mọ́, à ní dárúkọ party, but nínú ẹgbẹ́ ti tèmi, we have nǹkan mẹ́ta la fi ń ṣe election wa ń bẹ̀, la fi ń mọ́ mọ́ yè.
Ìkíní.
Ìkíní, consensus.
Apanupọ̀.
Yes. Ìkejì, direct primary.
Ètò ìdìbò abẹ́lé.
Ìkẹta, indirect primary. Ṣó ti yé?
Oye.
So àwọn kan dẹ̀ tí wà tán ti ń dìde Nísìnyí tó ti ń jìyà kínní bọ̀, àwọn náà ni wọ́n máa lọ ṣe nǹkan pé yẹn kàn máa dé láti abroad, yẹn kàn máa dé láti Abuja pé ó yá ẹ, ok.
tí wọ́n ti ń jìyà kínní
Then ní ọ̀dọ̀ tiwa, kò sí pé bóyá wọ́n sọ pé selection, no, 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 no.
Kákan la kákan mú kádẹ̀ mú báyìí.
Breaking news, breaking news, bye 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 bye.
No, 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 kò lè ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wa.
Ẹja ká àtẹ̀jíṣẹ́ tó wà lójú òpó Facebook iléeṣẹ́ wa Splash FM 106.7 náà láǹfààní láti darapọ̀ mọ́ à ń bẹ̀ kẹsì béèrè ìbéèrè yín. Dan Olúọ̀nà sọ̀yà wọn ní ẹkú ètò lẹ́kùn Adérígbé àti Bàkẹ́ni akí àwọn àlejò wa méjèèjì ẹjọ́ sà, kílódé tó jẹ́ pé nǹkan tí àwọn olóṣèlú ò lè ṣe ni wọ́n máa sọ pé àwọn máa ṣe tí wọ́n bá ń polongo ìbò ká dìbò fún wọn? Dan Olúọ̀nà sọ̀yà, ẹ jẹ́ kí n tún mú ìbéèrè kan lára àwọn tí wọ́n ti Alhaji Sọ́lì Owó ṣe kókó, wọ́n ní ẹkú ètò yẹn, atọ́kùn méjèèjì, mú kí àwọn àlejò wa. Ìbéèrè mi pé owó tí àwọn olóṣèlú máa ń pín ibùdó ìdìbò, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wọn máa ń pín owó tí yẹn kì í ṣe pé wọ́n ra ìbò nìyẹn, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ bá mi dá, ẹ bá ń fèsì sí àwọn béèrè tí wọ́n béèrè lójú òpó Facebook yẹn.
Well, níbi ibi tá a bá ti ń dìbò, èmi ò tí ì rí ibi tí wọ́n ti ń pín owó.
Ok o.
Mi ò tí ì rí ibi tí wọ́n ti ń pín owó.
Bẹ̀rẹ̀ ètò ìṣẹ̀lẹ̀ yóò máa ti ilẹ̀ ti ta sí díẹ̀.
Yes.
Láti bí ọdún 27.
Ó ti pẹ́ díẹ̀.
Ó pẹ́ díẹ̀ o.
Yes, ìgbà tí mo sọ pé mo ṣe councillor ṣá, 24 years ago.
Ó náà là ń sọ yìí.
Náà là ń sọ.
I was 25 years then.
Ah, ọdún ti ta sí.
Ọjọ́ àbòkí.
Now kẹ́ wá sọ pé nígbà tí mo kéré bẹ́ẹ̀ yẹn, owó ni mo fi ra ìbò tí mo fi wọlé.
Ó ti pẹ́ lẹ́kọ̀ọ́.
Barrister Mutiu Agboke.
Ẹ dúró, nígbà yẹn kì í ṣe state INEC tí barrister sọ pé ó ń conduct election, local government ló conduct election ti tèmi o.
Àwọn INEC gan.
Àwọn INEC gangan no conduct election mi, mo dẹ̀ wọlé ní minority party.
Ṣé NECON kan ni wọ́n ń lò ń gbà náà àbí?
Kò sí INEC.
Kì í ṣe INEC nígbà yẹn.
NECON àbí nǹkan kan.
Barrister Agboke, nǹkan kan máa ń sábà ṣẹlẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò àwọn ìjọba ìbílẹ̀. Àwọn kan ti dá àbá pé kí àjọ INEC gangan kí wọ́n máa ṣètò ìdìbò yìí, pé kó má sí lábẹ́ ìjọba ìpínlẹ̀ mọ́, pé tá a bá wò ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ìdìbò tí wọ́n ṣe pé gbogbo ẹ̀ náà àti mọ ibi tí yóò padà já sí, pé tá a bá ń sọ̀rọ̀ bá jẹ́ ẹgbẹ́ òṣèlú tó ń ṣe àkóso, ó bẹ̀rẹ̀ gbogbo àwọn ìjọba ìbílẹ̀ yẹn, ẹgbẹ́ òṣèlú náà ni yóò jáwé olúborí tí ó sì ní fàyè sílẹ̀ fún àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n ń bẹ ní ìpínlẹ̀ yẹn.
Àìṣedéédé ti pọ̀ jù ńbẹ̀. Àwọn náà ni wọ́n ní. Àti pé kí ló yẹ kó yẹ ojú àwọn gómìnà pàápàá lásìkò ìbò náà tí wọ́n ń darí ẹ̀?
Tí ẹgbẹ́ alátakò tó wà pẹ̀lú ìjọba tó wà lóde tán bá yẹ̀yìn sí ìdìbò yẹn, Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe sí, ẹgbẹ́ yẹn nìkan ló máa wọlé.
Wọ́n boycott. Níbi tí wọ́n ti boycott ńkọ́?
Lẹ́kan fẹ́ ṣáàjì sòrò. Ibi tí wọn ò bá boycott, lọ wo the level of their participation. Ìyàtọ̀ wà nù wípé kó o kàn máa kóra ró, kó o máa fara lọ́ra pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tó wà níjọba, àti wípé kó o jáde níjáde wípé mo fẹ́ win the election. I was a member of OGSEC for two local government elections. In the history of Ogun State, the first election in 2012 tá a ṣe, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wọn sá sẹ́yìn ni. Abọ́ta abọ́ta, mò ń polongo káàkiri tá à ń sọ fún wọn pé ẹ wá kópa. Nígbà tí wọ́n fi dé, 28 of them nígbà yẹn, 28 political parties ni wọ́n show intention Máa wòran o, àṣé wọ́n kàn show intention ni.
láti kópa.
Nígbà tó di wípé ẹ máa wá ra fọ́ọ̀mù tó ṣẹlẹ̀, 22 péré ló participate nínú election. Náà 22 yẹn bá wà wòran, ibẹ̀ lèmi ti wá rí wípé ìyàtọ̀ wà láàárín participation láti win ní seat, láti win ní councillor, láti win ní chairman. So tí gbogbo àwọn eléyìí tó bá jọ, what is election? Election is competition.
Bẹ́ẹ̀ni, káfí agagbága.
Election is competition. So if you believe I cannot win, you cannot win, they are in power, they will win. It's automatic. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí yẹn. Bẹ́ẹ̀ gbogbo eléyìí a kì í wò kúlẹ̀kúlẹ̀, torí wípé báwọn tọ́jẹ́ máa ń ṣe ètò ìdìbò náà, wọn kì í carry àwọn tọ́jẹ́ stakeholders wọn, wọn ń carry along. That is number one. Now, in that 2012, opposition win councillor méjì, but ìyẹn tẹ̀ lọ. In 2016, mẹ́rin ni councillor tó wọlé.
Tó jẹ́ láti inú ẹgbẹ́ alátakò.
In twenty six, yes. So how can somebody now tell me pé ó ṣe máa jẹ́ councillor lẹ́ máa jẹ́ ó wọlé, ẹ ṣe jẹ́ kí chairman wọlé?
Wọlé.
Ṣáà máa lọ gbé wọn kó wá wọlé ni kọ́.
Ee ee, mo dáhùn, mo dáhùn.
Lẹ́kàn.
Hello.
Ó ní gbé wọn kó wá wọlé, wọ́n máa compete ní.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
A fẹ́ sọ̀rọ̀ lórí fọ́nrán yóò tó.
Orúkọ yín, láti wọlé tí ń pè wá?
Láti Mr. Ṣèyí ló ń sọ̀rọ̀, Ṣọlá Àgbàdé.
Yá, ẹnì ṣó.
Ọ̀yà afẹ́ bá ẹ fi sórí program ń pọ̀, afẹ́ bá Mr. Mutiu Àgbókè sọ̀rọ̀ ni.
Ẹ ti wà lórí afẹ́fẹ́, à ń gbọ́ yín, gbogbo àwọn Nàìjíríà ń gbọ́ yín, ó yá.
Ok. Mo fẹ́ kọ́kọ́ kí wọn because Mr. Mutiu Àgbókè is my senior ní Afrogram. Mo fẹ́ kí wọn pé.
Ọ̀yà, wọn ń gbọ́ yín ketekete. Ó yá, ìbéèrè lọ́wọ́ wọn látàrí tá à ń gbé wá.
Ìbéèrè tí mo ní fún honourable wa, Honourable Ayọ̀ Májẹ̀kódùnmí, ni pé gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé àdíje fún chairman l'Abẹ́òkúta South.
A ò lè kéde ìbò. Ó dà, Ká tó gba ìpè lẹ́kọ̀ọ́, mo fẹ́ sáré béèrè lọ́wọ́ Barrister Agbókè torí àsìkò bí ìṣẹ́jú 2 la ní.
A lè kéde.
Ẹ sọ nípa àwọn ẹgbẹ́ òṣèlú kan tó yẹ pé wọ́n ń yẹ̀yìn sí ìbò, wọ́n ń boycott. Ǹjẹ́ ó wà nínú òfin INEC pé tí àwọn tí wọ́n bá pọ̀ jù láti díje tí wọ́n kọ ẹ̀yìn sí ìbò yẹn, ṣé ètò wà láti ṣe pé kí ètò ìbò yẹn kó má tẹ̀síwájú mọ́?
Ah, ah, ah. Kò tẹ̀sí nǹkan tó ń jẹ́ pé ẹnìkan boycott boycott. INEC máa gbé timetable jáde. We have registered political parties. They are 18 in numbers now.
18.
18 ni wọ́n.
Àwọn ẹgbẹ́ òṣèlú lórí wà lórílẹ̀ Nàìjíríà.
18 ni wọ́n. So ní state kọ̀ọ̀kan, kì í ṣe gbogbo wọn ló wà ní state kọ̀ọ̀kan. So iye tó bá wà ní state kan la máa reckon pẹ̀lú. Sọ̀rọ̀ mi yẹn sìn.
Oye.
So tí election bá dé, tí gbogbo 17 àwọn ò ṣe, tẹ́yẹ kan dẹ̀ ṣe, ẹyẹ kan yẹn náà ló máa ṣe, kò sí wàhálà ń bẹ̀. Wọn ò ń búyàn sí ẹ, gbogbo wọn dẹ̀ wọlé, wọn dẹ̀ ẹ fi ṣe báwọn àwọn tó boycott lẹ́yìn sọ. Ibi tá a ti sọ wípé ẹ tẹ̀lé àṣẹ, ẹ tẹ̀lé timetable wa, ẹ submit lásìkò báyìí.
Lásìkò báyìí báyìí báyìí.
Tẹ́ ẹ bá jẹ́ káago 12 òru lù pẹ́rẹ́, tẹ́ ẹ bá wà nígbà wọ́n rò pa ń ṣeré ni. Nígbà tó digbẹ́ election, gbogbo wọn la reject pátá.
Ó sì lọ bẹ́ẹ̀.
Kò ṣe lẹ́lọ́ sàǹfàrà kẹ́ lọ wo.
Wọ́n ní àkókò tí lọ.
So nísìnyí, àwọn oníkàlùkù ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n ti mọ̀ sí pé tí INEC bá gbé timetable jáde pẹ́rẹ́,
Kíákíá ni wọ́n sáré ní tìkẹ́tìkẹ́.
Wọ́n máa tẹ̀lé bí ẹni kiri wákàtí 5 ni.
Ọ̀dà torí ìmáàmù àlùbáríkà náà ni Barrister Agbókè.
Honourable Ayọ̀ Májẹ̀kóyò, ká sọ fún àwọn aráalé pé àgbẹ̀ wọn wá láti wá ṣe ìpolongo àbí nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ láti dé. Kó má dàbí pé ajá ìpè ń dà lọ́nà tí ó tó. Ẹ dákun, bá a bá gbé àlejò wá, bẹ́ẹ̀ bá mọ̀ lọ́kàn ẹ pé wọ́n fẹ́ díje síbì kan, ẹ mọ̀ lọ́kàn ara yín, ẹ má sọ lórí afẹ́fẹ́ pé báyìí báyìí.
Bẹ́ẹ̀ni, torí pé àwa láti lè wá lára wa lọ́yẹ̀ lórí bí ètò ìbò yóò ṣe lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ lóde Nàìjíríà. Níbi náà ni a fi àdàgbà ètò ojú abẹ tọ̀sẹ̀ yìí sí lónìí. Adúpẹ́ lọ́wọ́ amòfin Mutiu Agbókè tí wọ́n jẹ́ ọ̀gá àgbà àjọ INEC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Resident Electoral Commissioner. Alérò pé tá a bá tún pè yín gbàmí ẹ̀ jẹ́ wa.
Ìgbàkigbà.
Ẹ ṣeun.
Honourable Májẹ̀kódùnmí.
Ọmọlàjà Ayọ̀délé Májẹ̀kódùnmí, gbajúgbajà ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ògùn, ẹ bá kí àwọn aráàlú kẹsì bá dágbére fún wọn.
Ẹ ṣe gan ni, ara lé, ó dàárọ̀ o.
Ọ̀dà ẹni kúkọ̀ kò ní farakàn wá bẹ́ẹ̀ la ò ní lálọ́ dé ẹ̀ ń tà dágbére fún kò ní mọ̀ bí alọ́. Adéṣọlá bá àkẹ́nẹ́ ló kọ tèmi, àjèrè àfẹ́rẹ́ jẹ̀kọ́ o.
Lẹ́ẹ̀kan Adégbọn lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn rò ní mí, ọmọ ẹbẹ̀ dìmọ̀kọ́ ó dìgbà.